Ọ̀rọ̀ Portable ti ju bí a ṣe ń wò lọ o. Kódà mi ò lè sọ ìyàtọ̀ láàrin case Portable àti ọba olórí Ifọ̀ of Ifọ̀, S Ọba Semiu, olórílẹ̀ Ifọ̀ of Ifọ̀. Case àwọn méjèèjì, mi ò fẹ́ rí yàtọ̀ báyìí sí. Case pé wọn ò ní bọ́m̀bẹ̀, wọn ò ní bọ́m̀bẹ̀, wọn ò ní bọ́m̀bẹ̀. Ó dàbẹ̀ ni pé àwọn tó sọ yìí pé ọdún 2025 yìí ọdún ẹ̀san ni, ó dàbẹ̀ ni pé àwọn tó sọ wọn ò parọ́ o. Pásítọ̀ kan tó prophesize earlier January tó ní everybody should go and repent, everybody should be careful, say this year 2025 is a year of ọdún ẹ̀san, pé ọdún ẹ̀san òun ni ọdún 2025 yìí. Ó dàbí ni pé èmi náà ti wá rí bẹ́ẹ̀, mo kọ̀ǹkọ̀ pẹ̀lú pásítọ̀ yẹn. Ah, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí ọba olórílẹ̀ Ifọ̀ lórí ayé fàmílétè ntutọ́ tó ń jẹ. Bákan náà, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Portable lọ́wọ́lọ́wọ́ báyìí. Number one, wọ́n ti declare Portable wanted báyìí sìn. Number two, oríṣiríṣi àwọn èèyàn tí wá ń jáde ń sìn. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo máa mú voice note kan wá fún yín ti ọ̀rẹ́ ẹ̀, mo tún máa mú voice note kan wá fún yín bóyá ti ìyàwó ẹ̀ or Queen Dami or something like that. Ẹ wá gbọ́ bí yẹn ṣe ń wọ̀n ní èpè. Ẹ wò, ẹ lólùfẹ́ mi, ẹ má jẹ́ kó dàbẹ̀ ní pé bóyá ẹnu mi lẹ ti máa gbọ́. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé ẹnu oníkan là ti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà là ti ń gbọ́ mọ́ta. Ọ̀rọ̀ Portable yìí, ah, ó ti kọjá bá a ṣe wo. Àṣírí Portable ti tú o, àṣírí àwọn nǹkan tó ṣe ti ń tú. Hey, in fact, ó yìí jẹ́, ah, Ọlọ́run, Ọlọ́run mà kú sùúrù o, Ọlọ́run mà kú sùúrù o. Àwọn èèyàn máa ń fi agbára wá ayé o, àwọn èèyàn máa ń fagbára wá owó o. Bó ṣe ń fagbára wá ayé náà ń fagbára wá owó. Ẹ wá gbọ́ àwọn àṣírí nǹkan tó ní Portable ṣe. Ẹnu tèmi kọ́lẹ̀ tí máa gbọ́, ẹ yà máa gbọ́.
Nàìjíríà sẹ́yìn lè sọ oṣù kan péré tí Portable ní gbádùn ayé láti ìgbà tó jẹ́ pé ó ti lóò ti di star.
Ṣé ń gbọ́?
Ṣe rí nǹkan tí òye Portable pọ̀ ju tó yẹ Portable lọ. Ṣe rí àwọn oṣólẹ̀ tó lóun ṣe yìí pé ẹ sọ́ni ká máa máwọn olóṣólẹ̀ ní ògùn owó làwọn á ṣe. Ẹ nà ọmọ ẹgbẹ́ wa òṣòlẹ̀ làwọn ṣe ní ọ̀dẹ̀ sẹ́ àwa we do music for living, orin la fi ń gawú ọlọ́run ọ̀dẹ̀ sẹ́. Gbogbo àwọn tó ló fi gawú yìí, ó mọ̀ pé ìfàkọ́ṣẹ́ lágbára.
Kò mọ̀.
Ó kìkì ló fà á tó pé àwọn babaláwo, àwọn baba wa tó jẹ́ babaláwo gangan, wọ́n ṣe wà nínú ilé àlàpà. Inú ilé àlàpà yẹn náà làwọn ló àwọn tó ń bẹ náà, wọ́n á lọ bá wọn. Àwọn wọ́n wà débẹ̀, wọ́n sògùn owó fún wọn. Àwọn babaláwo tó sògùn owó fún wọn, àwọn náà ò ní kú ònú ilé àlàpà yẹn tí wọ́n fi kú o. Wọ́n dẹ̀ máa sògùn owó fún yẹn, ògùn owó yẹn dẹ̀ máa gbéra. Kí ló fà táwọn bàbá wa náà ò fi ṣe àwọn iṣẹ́ gbé wá gbé wá tí Portable ń wẹ̀? Kò sí àáfúniládìí ẹ̀sìn bodidi orí lọ́wọ́ ẹni ni.
Ó bá tán.
Àwọn iṣẹ́ yẹn tó bá ti fún ẹ, tó bá ti gbé owó yẹn wá fún ẹ, yóò láwọn ọ̀nà tí wọ́n mọ̀ fi dá padà. Ó ké fáyínìsì gbogbo wàhálà tó ń ṣe, ó fẹ́ lọ kọ́lé sí Lẹ́kì, ó fẹ́ lọ kọ́lé sájà, ó fẹ́ lọ kọ́lé sí, ó fẹ́ kọ́lé Ṣàngó. Ṣé bára lé tó fẹ́ kọ́ Ṣàngó náà ti fẹ́ wú báyìí nísìn?
Ó bá tán.
Gbogbo ìdààmú yẹn ti pọ̀ ju ẹ̀mí tiẹ̀ gan lọ, gbogbo ò ní fọkànbalẹ̀. Ókè bí ò rí dààmú lórí pé bóyá ó lọ ṣó, yóò rí dààmú lórí pé yóò fẹnu wú géètì, yóò fẹnu já wáyà.
Ó bá tán.
Ọ̀tọ̀ ní pé ní ẹ tó Yorùbá yìí tó bá fẹ́ bá láyé kó lọ jẹ gbèsè. Ọ̀tọ̀ ní pé bú Ìbàdàn pé Ìbàdàn ò ní POP.
Ṣé ń gbọ́?
Ọ̀tọ̀ ní pé ẹ òun dóyàwó ọba, òun ṣe kinní kan, ẹ òun bá Queen Dami sùn, àwọn làwọn lè jẹ́sẹ̀ ìyàwó ọba, àwọn ọ̀run Queen Dami. Ọ̀tọ̀ ní pé ẹ Táyé Currency fẹ́ set up fún ₦1 million tí ó send sóò ní ẹ̀yìn kan tí ò lè ra kílíṣì. Gbogbo àwọn ògbó owó tó ṣe, ẹ̀yin babaláwo tẹ̀lé ń ṣiṣẹ́ fún Portable, mo fẹ́ lè sọ yín pé bóyá torí pọ̀pọ̀lọpọ̀ nù yín, kì í ṣe pé bóyá kìíní ẹsẹ̀ fa ni.
Ó mà ṣe o.
Tẹ́ ẹ bá fún ẹsẹ̀ rẹ, ọ̀pọ̀lọpọ̀ náà yìí babaláwo tẹ́ ẹsẹ̀ fa, ẹ lè má fara wé àwọn baba wa. Àwọn iṣẹ́ mi dẹ́rì inú àkáǹtì tó ẹ pé àwọn baba wa ò ní ẹ̀ gbúdọ̀ ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin babaláwo tẹ̀ wọ́n á ta ẹ̀sìn bàtẹ́ pé ẹsẹ̀ fa ni, kò lè dùn mí fún yín, because owó tó wà lọ́wọ́ Portable lè wà after.
Ó bá tán.
Ẹ̀ kì í sọ repercussion tó wà lára pé àwọn iṣẹ́ tó ń wẹ̀ yìí yóò ṣe. Àlẹ́ iṣẹ́ tí Portable ń wẹ̀ yóò wẹ̀sẹ̀. Àyẹ̀wò bó ṣe máa ń ṣọ́ àwọn ibi tó ti ń wẹ̀sẹ̀ náà, àwọn ọṣẹ tó wẹ̀ yẹn, ọṣẹ yẹn ti pọ̀ jù. Èyí máa ń wẹ̀sẹ̀ gbàmí tẹ́ pé tó bá wẹ̀sẹ̀ after oṣù kan ló tó lè wẹ̀ ànọ́dọ̀ ọṣẹ mi. Ó máa wẹ̀, yóò máa wẹ̀.
Ṣé ti gbọ́?
Asáàrí gbà kan rí tí nǹkan lára àwọn ọmọ ẹ̀ sọ wípé òun ike ọṣẹ Portable àwọn máa ń jà sí ni.
Ṣé gbọ́?
Táwọn bá rí ike ọṣẹ lásán, táwọn bá ti jà sí, ó ti ní nǹkan táwọn rí.
Ẹ ó tán.
Ẹ̀yin náà wá wò Portable, wọ́n wá dẹni tí ó ń sunkún kiri báyìí. Ẹ̀yin náà imagine gbogbo nǹkan tó ń wẹ̀, ó ní láti reduce ẹ̀. Tó bá sọsọlẹ̀, oṣọlẹ̀ ọdún kan wà, oṣọlẹ̀ oṣù 6 wà, oṣọlẹ̀ 3 years wà. Wàá ṣe, wàá dúró ni. Kì í ṣe pé bó ṣe ṣiṣẹ́ òun ṣe díbẹ̀díbẹ̀ iṣẹ́. Ókè nísìn wọn ló wá dẹni tó ẹgbẹ́ kò lè jáde, kò lè free nísìn.
Can you imagine?
Ẹ̀yin babaláwo tẹ́ ń ṣe fún Portable, ó yẹ kẹ́yìn náà tó yẹ kẹ́ díẹ̀ díẹ̀ náà ẹ máa jùlọ, ẹ máa sọ Portable gbà àwọn iṣẹ́ tó ń ṣe yìí, ó ti lágbára jù.
Ti pọ̀ jù.
Ó ti lágbára jù náà.
Ṣé èèyàn yẹ ó fẹ́ pa.
Ẹni olùfẹ́ mi, ṣe ti gbọ́? Ìkọ́nà àwọn ọ̀rẹ́ ẹ̀ ló jáde tó sọ̀rọ̀ eléyìí o. Ẹ gbọ́ bí ọ̀rẹ́ ẹ ṣe analyse ọ̀rọ̀ yẹn pé iṣẹ́ tí Portable ń ṣe, ó ti pọ̀ jù, oògùn owó tó ń ṣe ti pọ̀ jù, oṣólẹ̀ tó ṣe ti pọ̀ jù, ọṣẹ tó ń wẹ̀ ti pọ̀ jù. Ẹ gbọ́ tán ní ìkọ́nà àwọn ọmọọṣẹ́ ẹ̀, wọ́n ní tọ́wọ́n bá ti rí ike ọṣẹ, wọ́n máa ń jà sí i. Ẹ ti rí? Ṣé ẹ ti rí gbogbo nǹkan tí ó ṣe? Ẹ wo bí repercussion ẹ̀ ṣe wá ń jáde. Ó dàbẹ̀ ni pé ó ti gbó ṣe wọ́n pé ìgbà kan náà ló tún ṣó ibi tí wọ́n gbé ti ń tọ́gbé ti ń gbé igbá ajé fún un. A gbà pé kò sẹ́ni tí ò kí ń ṣáájò. Gbogbo àwọn olórin ẹgbẹ́ náà ni wọ́n ń ṣáájò. Ẹlòmíì gan tí ò kì í ṣe olórin, wọ́n ń ṣáájò. Èwo ló wá sórí social media nù wọn tó wá ń ṣó ibi tó ti ń ṣígbàjé fún? O lọ sétí odò, o lọ fi Fanta wẹ̀, o lọ fi eléyìí wẹ̀, gbogbo àṣírí ayé ẹ, o ti ń tu síta fún ara tiẹ̀. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ bá mi share fídíò yìí. Ó wà most important. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kí fídíò yìí go viral. Bákan náà, màá tún wá fún yín ní ti bóyá ti Queen Dami, nítorí ohun obìnrin tí mò ń gbọ́ yẹn, ohun yẹn jọ ohun Queen Dami. Ẹ wá gbọ́ bí yẹn náà ṣe ń wọ̀n lépè, àwọn èpè, àwọn àjábalẹ̀ èpè. Ẹ wá gbọ́.
Àdàní tó possible. Àdúrà bó ṣe fún ẹ, gbogbo àdúrà tí mo wá ṣe fún ẹ, Portable, láti èyí lọ.
Ṣé gbọ́?
Ó ṣiṣẹ́ ṣiṣẹ́ ti bẹ́ẹ̀ o.
Ó bá tán.
Rédèrèdè ti bẹ́ẹ̀ o. Gbogbo iṣẹ́ ó máa dojú rú. Gbogbo bíkíbi tó ti ń rí owó tínú àwọn èèyàn ti dùn sí ẹ, ọ̀nà máa máa dín bẹ́ẹ̀. Láti èyí lọ, Portable, ó ní déyàn mọ́. Ayé ò ní bú ẹ mọ́.
Ó bá tán.
Ológun ayé ò wà ní dùn fún ẹ mọ́. Láti èyí lọ, Portable, ní ojú ẹ̀mí ẹ, ó rò pé yẹ̀yẹ́ mi. Yẹ̀yẹ́ mi máa wá di ayẹyẹ. Ní ojú ẹ̀mí ẹ, Portable, mo máa wá ṣe oríire. Ní ojú ẹ̀mí ẹ, ó tẹ̀ sí léwu inú sàárè.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Ètò máa wà nínú torí mo mọ̀ pé ó máa kú, because ọ̀rọ̀ ikú rò mí pé kí ikú fẹ́ pa mí ni. Gbogbo àgbáyé lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí láti èyí lọ, Portable, ó ní jẹ́ èèyàn mọ́. Gbogbo nǹkan tó bá dáwọ́lé kò ní jọ ní sí rere mọ́. Ṣé ó ní nígbà tó máa wá ya wèrè ní oṣù Portable wọ́n láṣẹ. Ẹ̀yin èèyàn, 3 days lélẹ̀, mi ò tí ì dáta, mi ò tí ì jẹ kankan. Omi nìkan ni mò ń rọ̀ mọ́ ẹ̀wò, omi nìkan ni mò ń mu, mi ò wá òkè. Wọ́n lápẹ́ mi ò tí ì fẹnu kan ata. Wọ́n lápẹ́ mo lọ sí odò torí nǹkan tó sọ. Mo lọ sí odò, mo lọ bá àwọn ìyá mi sọ̀rọ̀. Láti èyí ní Portable, wọ́n máa gbé òkú ẹ̀, wọ́n máa sọ fún mi pé òkú lórúkọ wọ́n máa kú o.
Wọ́n ti torí ẹ lọ bá wọn yóò ṣe nǹkan lódò.
Ó máa já wèrè ní o. Wọ́n wọ̀ wá ní ikú ẹ mọ́. Gbogbo nǹkan tó dùn fún ẹ, ó máa wá
Òun ṣe obìnrin rí. Portable dẹ̀ jẹ́ kí gbogbo wa mọ̀ pé ìwọ ló like jù. Fine, ó jẹ́ ká mọ̀ pé òun ló like jù. Ọmọ yín máa bá sọ̀rọ̀, kò ní gbọ́ ni. Ẹni tó yẹ pé tí Portable bá ti bàjẹ́, wọ́n máa gba fóònù ọwọ́ ẹ̀, ó máa ń nà. Ẹ mọ̀, a lot of things pọ̀ lọ́pọ̀ ọmọ yẹn.
Ọmọ tójú ẹ̀ rí inú ilé yẹn.
Ojú ọmọ yẹn rí nǹkan láti pour out, but Portable ó ń bá fa pé kò gbọdọ̀ grant interview, any interview kankan. Ní ọmọ yẹn tó bá grant wọn interview, Àṣàbí grant wọn ní interview ẹ̀yọ̀kan lásán, Portable fún lórí social media.
Àṣàbí kò lè jáde wá ṣe anything báyìí.
Ah, ó ṣèyàn kan tí.
À ń tó sì à ń jẹ yín. Àṣàbí kò lè jáde rárá láti wá tẹ̀ wá post anything.
Àwọn Ẹ wá mọ funnest mà ṣe mọ funnest tí Bẹ́wàjì bá ti post ọkọ ẹ̀ sórí IG, tó ti sọ àwọn ọ̀rọ̀ síbẹ̀, tó ti fi kí, tó ti fi ṣe pẹ́rẹ́ náà, kò ní pé bóyá bíi 30 minutes, Àṣàbí náà sáré sáré upload Portable náà sórí story IG ẹ̀ náà, kí nípa wá ti sáré kọ síbẹ̀ wọn kò jẹ́ èyí ọlọ́màjò para ẹ̀.
Wọ́n ṣe competition ni. Wọ́n ṣe competition.
Ọ̀jẹ̀ ni.
Ọ̀jẹ̀ ni, ọlọ́màjò para ẹ̀. Orí Portable ti jáde nígbà yẹn tó sọ pé tóun bá níṣòro, ìgbà yẹn ló máa ń ṣe fídíò, ìgbà yẹn ló máa ń ṣe kinní kan. Ó ti sá Bẹ́wàjì ló máa ń ṣọ. Tó bá ti rí pé Bẹ́wàjì ti post báyìí, pé ó ti post Portable, òun náà sáré lọ, òun náà sáré lọ gbé Portable sórí IG, kìíní kan kìíní kan, á sáré kọ síbẹ̀. Mo dẹ̀ wá ṣọ́ pé bí Portable ṣe wà yẹn, Bẹ́wàjì nìkan ló máa mọ ibi tó wà. Àṣàbí ò lè fà mọ ibi tó wà lájẹ́ lájẹ́, òun fi ibi tó wà wọ́n torí kò dánú bí ọmọ yẹn.
Ó ti na pápá bora.
Bẹ́wàjì nìkan ní gbogbo life Portable. Ọmọ yẹn náà dẹ̀ ń try, ń bá Portable sọ̀rọ̀ fún Portable ò gbọ́. Ṣẹ́ni tó ń mọ̀ tó máa gba fóònù ọwọ́ ẹ̀, ẹ lè má rí ọmọ yẹn lórí social media for like one week, 2 weeks.
Ògùn ló ń gùn.
Ó ti gba fóònù lọ́wọ́ ẹ̀, ọmọ tó máa ń nà. So kọ́ máa blame ọmọ yẹn. Ọmọ yẹn náà, bàbá ẹ̀ náà tó bọ́ síta náà tó ń blame, tó ń kọ̀kọ̀ kúkọ̀ ṣẹ́rí pọ̀, ọmọ òfò lọmọ yẹn, ọmọ Portable. Ṣó yẹ kó yìí máa kọ anything sórí anything? Ṣó yẹ kó tẹ̀ máa kọ ọ̀kọ̀ọ̀kan ṣá? Kó tó yẹ kó máa sọ̀rọ̀, kó tó yẹ kó remain silence ni mà. Ọjọ́ Ọlọ́run mà.
Tí bàbá ẹ̀ bá lọ, wọ́n bá mú bàbá ẹ̀. Èèyàn kan ṣẹ̀ lọ́dún kan báyìí.
Tí bàbá ẹ̀ bá yọ sí police station,
Ọmú yẹ Ìyẹn lọ́lọ́ ọtí yẹn wọ̀ cell.
wọ́n máa arrest ẹ̀ o.
Ìgbà tó yá, ọmọ yọjú, ṣọmọ yọjú ṣá, ìyá yẹn padà kú sí cell.
Jésù.
Mi ìrántí pé ọmọ yẹn yọjú pé ilé tàṣà, mi ìrántí mi sórí yẹn ti pẹ́, mo ń sọ̀rọ̀ 80s.
Jésù.
Bọ́ ìyá yẹn ó padà kú sí cell.
Bọ̀ èmi mọ̀ pé tí bàbá ẹ̀ bá lọ, wọ́n máa mú bàbá ẹ̀ mọ́lẹ̀. Portable dẹ̀ ready láti yọjú sí police station. Tó bá dẹ̀ yọjú
Ìyẹn ọ̀jẹ̀ tí bàbá ìyẹn ọ̀jẹ̀ ní kọ́ kí wọ́n fi bàbá sílẹ̀ náà, wọ́n bá rí possible lọ́ máa lè fi bàbá sílẹ̀.
Yes, àwọn ọmọ tán náà kó lọ sí court ní March yìí sìn yìí, wọ́n náà kó wọn lọ sí court ní March. Tán bá rí ni, tán bá sórí, wọ́n tún máa pa àwọn ọmọ yẹn, wọ́n tún máa lọ, wọ́n tún máa dìde wọn síbẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ò lè pa, kò sí nǹkan tó fẹ́ ṣe.
Wọ́n ti remand àwọn ọmọ yẹn kẹ́?
Wọ́n ì sì fi wọ́n lẹ̀.
Wọ́n remand wọn, wọ́n ti fi wọ́n lẹ̀ on bail.
Kó wọn lọ sí Prison.
Ẹ̀hẹ́, wọ́n ní wọ́n tún ní court sì wà ní March, wọ́n sì máa tún kó wọn lọ sí
Ẹ wọ́n máa wá láti prison ni, wọ́n wà prison.
Ẹ̀, wọ́n sì máa tún kó wọn lọ sí court. But better.
Obìnrin wà nù wọn o.
Ẹ̀, àbúrò ìyàwó ẹ̀ náà.
Ẹ lólùfẹ́ mi, ṣé ẹ ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Portable? Ṣé ẹ ti gbọ́ bí arábìnrin yẹn bó ṣe ń wọn Portable lépè? Òun mo ṣe sọ pé ṣé Portable lè bọ̀ nínú eléyìí ṣá? Ṣé Portable ṣó lè bọ̀ nínú eléyìí ṣá? Kó tó di pé mo mú information lè wá fún yín, ẹ wo èyí tí mo fún yín ní ìjẹta o lórí issue Portable yìí náà ni. Òun mo ṣe fi ọ̀rọ̀ Portable wé ọ̀rọ̀ Ọba Sẹ̀míù s Ọba Sẹ̀míù, olórí orílẹ̀, olórí Ifọ̀. Ẹ wo oríṣiríṣi àṣírí ìyẹn náà tó ń tú jáde every day. Àwọn èèyàn tí ò lè jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti wá ń jáde báyìí. Oníkálukú ti wá ń sọ máa nǹkan tiẹ̀ tún sì jáde lẹ́ni tí mo tún sì wo fídẹ̀ tó sọ wípé Ọba Sẹ̀míù ó gba ilẹ̀ lọ́wọ́ òun, ó tún fìyà jẹ òun. Ẹ̀gbọ́n tòun náà ọba lòun náà, ẹ̀gbọ́n òun lọ bá tì, ẹ̀gbọ́n òun ò rí nǹkan kan ṣe sí. DPO Ifọ̀ kò rí nǹkan kan ṣe sí. Ó ní tóun bá dórí ilẹ̀ yẹn pé òun máa gbẹ̀mí òun, pé àwọn èèyàn tó fún un pé má lọ o, tó o bá lọ, bó ṣe máa sọ, bó ṣe máa ṣẹlẹ̀ ló ti sọ fún yẹn pé àìmọye àwọn tó ti gbẹ̀mí ẹ̀. Ṣe rí pé mo sọ ń gbà yẹn pé Ọlọ́run ló mọyì ẹ̀mí tí ọba yẹn ti gbà? Ṣe rí pé àsìkò ẹ̀san ló wá dé yìí? Ọmọ yẹn sọ lẹ́ẹ̀kan pé prophet tó prophesize ní January, early January yẹn, tó sọ wípé ọdún 2025 ọdún ẹ̀san ni. Wàláì, mo concur pẹ̀lú prophet yẹn, mo concur pẹ̀lú ẹ̀. Ẹ máa wo àwọn nǹkan tó tún ṣe máa ṣẹlẹ̀ tí Portable látúnṣe rè o, àti ìmọ̀ nǹkan tó tún ṣe máa ṣẹlẹ̀ o. Ẹni olùfẹ́ mi, mo gbà ládùúrà fún yín, ẹni títí ẹ ti bàjẹ́ kò ní bá ti ń jẹ́ lágbára Èdùmàrè. Ẹ ṣàmì àdúrà. Ẹ jọ, ẹ jẹ́ ká ṣọ́ra ní ọdún 2025 yìí, ẹ jẹ́ ká ṣọ́ra. Ó dàbẹ̀ ni pé Ọlọ́run fẹ́ tú àṣírí àwọn aṣebi gan. Ọlọ́run fẹ́ tú àṣírí àwọn aṣebi gan. Ẹni olùfẹ́ mi, ṣe rọ́rọ̀ tí mo bá yín sọ yìí, ẹ kọ sílẹ̀ o. Àwọn àṣírí tá a expect pé ó máa tú, ó sì máa tú o. Ọlọ́run, àṣírí tá a expect pé ó máa tú, ó sì máa tú. Ẹ̀rù dẹ̀ ń bà mí, ẹ̀rù dẹ̀ ń bà mí. Àfàìmọ̀ kí Nàìjíríà máa jagun, àfàìmọ̀ kí wàhálà máa ṣẹlẹ̀ ní Nàìjíríà, àfàìmọ̀ kíní ó ti ń rúgbó bọ̀, ó ti ń rúgbó bọ̀. Ó dàbí pé àwọn ìjọba náà ti ń notice, òun ni wọ́n ṣe tètè attack àwọn information tó ń dọ́dọ̀ wọn, àwọn abatẹnijẹ́, àwọn òbílẹ̀jẹ́ èèyàn tó ń hu àwọn ìwà burúkú yìí, tó ń hùwà tí ò dá láwùjọ. Ó dàbí ní pé àwọn ìjọba náà ti ń dọ́gbọ́n takùn wọn díẹ̀díẹ̀, torí ìgbà tó borí lè fọ̀ yẹn ti ń ṣe tiẹ̀ bọ̀ láti 2016 ni wọ́n pe o. Portable náà, wọ́n ló ti ń ṣe oríṣiríṣi nǹkan bọ̀. Àìmọye ìgbà tó ti lọ sí police station, tó fowó block àwọn ọlọ́pàá lẹ́nu, tó ṣe gbogbo ẹ̀. Ẹ wá wò sí, Portable now is wanted.
Wọ́n ti ń wá báyìí sìn. Mò ń gbọ́ pé wọ́n fẹ́ invite bàbá ẹ̀ sí police station. Òun náà sọ pé tí bàbá ẹ̀ bá lọ, wọ́n máa arrest, but gẹ́gẹ́ bí òfin tí bàbá Ọbásanjọ́ ṣe ń gbà yẹn, ó ti cancel òfin yẹn wípé tọmọ bá ṣẹ̀, ọmọ ní kẹ́ ẹ wá kẹ́ ẹ mú. Ẹ má fìyà jẹ bàbá tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Ẹ má fìyà jẹ ìyá tó títí kò mọwọ́ tí kò mẹsẹ̀. Ẹ gbọ́ analysis tí woman kan náà ṣe ń bẹ̀ yẹn. Ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ 1998 tiẹ̀ nìyẹn tẹ̀ wá sọ, bóyá kí bàbá Ọbásanjọ́ tó ṣe òfin yẹn ni, tó ní wọ́n fẹ́ mú ọmọ yẹn, ọmọ yẹn sá lọ, wọ́n wá arrest yẹ pé inú cell bẹ́ẹ̀ nìyẹn kú sí. Nǹkan tó Ọbásanjọ́ ò fẹ́ nìyẹn gbà yẹn tó fi cancel òfin yẹn pé no, tọmọ bá ṣẹ̀, ọmọ ní kẹ́ ẹ trace, kẹ́ ẹ mú. Iye ìjọ tó bá tó gbà yín kí ẹ tó rí, ẹ má tamper àwọn òbí ẹ. Tí bàbá bá ṣẹ̀, ẹ má mú ìyá. Tí ìyá bá ṣẹ̀, ẹ má mú bàbá. Ẹni tó bá ṣẹ̀, òun ní kẹ́ ẹ mú. So mi ò rò wípé wọ́n ní right láti mú bàbá, torí pé kí ni, bàbá kọ́ ló ṣẹ̀. So ẹ̀yin olólùfẹ́ mi, information tí mo gbọ́ nìyẹn tí mo tún ní kí sáré wá fún ẹ̀yin olólùfẹ́ mi o lórí ọ̀rọ̀ Portable. Ṣé Portable máa bọ́nu ilé ìṣá? Bí mo ṣe ń wo Portable báyìí, mi ò rò pé ó wà ní vicinity Nàìjíríà yìí mọ́. Bóyá ni ò ń ṣe side Sẹ̀mẹ̀ òun ló wà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò rò pé ó wà ní Nàìjíríà mọ́. I'm telling you, torí tó bá yẹ pé ó wà ní Nàìjíríà ni, wọ́n á ti figure out, torí pé kí ni, wọ́n ti declare wanted. Ṣé Portable máa bọ́nù ọ̀rọ̀ ìṣá? Àti sọ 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 sọ, kò sí plead tá a plead fún tán. Àwọn kan ní bóyá pásítọ̀ tó gbá létí ni, àwọn kan ní Queen Dami tó yẹ̀yẹ́ ni, àwọn kan ní Ìbàdàn tó sọ̀rọ̀ sí ni, àwọn kan ní Màmá Ẹsábọ̀dù tó ṣe kinní kan ni, oríṣiríṣi. Ah, àwọn tí Portable ti cross line wọn, wọ́n ti pọ̀ o. Kí ló dé lórí pé wọ́n ń ṣe oògùn kéékèèké fún ẹ? Ẹ tún wá gbọ́ àṣírí òṣòlẹ̀ tó tún ṣe yìí sìn. Ó dàbẹ̀ yín pé òun ló ń gùn tó ṣe ń ṣe gàràgàrà, tó kàn sọ̀rọ̀ síyàn anyhow, tí ò mèèyàn kan lè ń sọ̀rọ̀ sí. Ẹ̀yin ló lè fẹ́ mi, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Portable. Tí n bá tún gbọ́ any information mi tí mo tó rí pé máa wúlò fún ẹ̀yin lólùfẹ́ mi, mi ò ní hesitate láti mú wá fún yín. Ẹ bá mi share fídíò yìí.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.